Lóòótọ́ ní pẹ̀sìn ló lérè, òkìtì ní tọ̀bọ̀, ẹranko tí ó wẹ̀ nínú búdò bíi ẹja kò tí ì sí lókè pẹ̀. Bí màá ṣe tàwa náà kọ́ lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV tó Elédùmarè lọ́kàn mọ́mọ́ tó sì dídì tó dirí ẹwà fákùkọ tiwa wípé ká máa ṣe kó sì máa gba ṣíṣe, ká máa sọ kó máa gba sísọ, ká máa tó kó máa gba títò, ká máa kà kó máa gba tíkà. Tẹ́yìn tẹ̀sí jọ́ lólùfẹ́ wa náà tẹ́yìn gbọ́ tó sì ń gba gbígbọ́, àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba àdániwáyé. Àìnílè wí mọ́, àìnílè ká mọ́, àìnílè sọ mọ́, àìnílè tó mọ́, àìnílè gbọ́ mọ́ kò ní jẹ́ tèmi àyànfẹ́, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Mú kí wa pé akú dédé àsìkò yìí o, níbi yòówù kẹ́ tó ti láǹfààní láti máa darapọ̀ mọ́ mi gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì Àrólé Bàbá 1010, nígbà tó ṣe pé àníṣe méjì táwa yàn láàyò jù ròyìn ajá balẹ̀ lọ kí wọn lóde táyànfẹ́ Elédùmarè ò ní fi máa múròyìn náà wá fún wa ní wàràǹṣeṣà ló bá ti ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Bí màá ṣe èmi kọ́, mo ti sọ pé Elédùmarè ni ebí ọkọ mi ò yí padà, àyànfẹ́ Elédùmarè ó náà lèmi ń jẹ́. Kókó oníròyìn rèé o, ẹ̀tún já mọ́jọ yẹ̀ wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. A ní kí Tinubu kéde state of emergency lórí àìsí ètò ààbò ti ìpínlẹ̀ Zamfara. Àwọn ọmọ ẹgbẹ́ ilẹ̀ Àríwá náà pariwo síta bẹ́ẹ̀. Ó dá ní ìpínlẹ̀ Rivers, àbámọ̀ ni yóò gbẹ̀yìn ìgbésẹ̀ tí alákòóso Ibas tó ń gbé lọ́wọ́ yìí o, bí ẹ ò bá tètè pinwọ́ rẹ̀. Bọ̀dé George ló ṣe ìkìlọ̀ náà. Nílùú Ìbàdàn, kò dín ní ilé ìtajà 12 tó jóná gbúgbú nígbà tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan olówó iyebíye tó bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná èyí tó wáyé ní ọjọ́ ní inú ọjà náà lọ. Látàrí ìfẹ́ ìlú ẹni, fìjìláńtẹ́ kan pàdánù ẹ̀mí rẹ̀ ní ìpínlẹ̀ Katsina lásìkò tán lé àwọn báńdíìtì wọgbó lọ. Nítorí ọ̀rọ̀ obìnrin, ọlọ́pàá kan mà ṣe bẹ́ẹ̀ gún baálé ilé lọ́bẹ níkùn láti ní àtẹ́lẹwọ́ rẹ̀, ó tún ṣe bẹ́ẹ̀ yan fandafanda kiri pé kò sí nǹkan kan tí ó ṣe òun ní ìpínlẹ̀ Èkìtì òǹlẹ́lẹ́ ti ṣẹlẹ̀. Ó dojú ẹ̀ báyìí o, a ti wọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Olórí àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Zamfara ti ń kó àwọn ìlú lẹ́rú lọ sínú oko rẹ̀ tó sì ń fi wọ́n ṣiṣẹ́ oko ní ìpínlẹ̀ Zamfara náà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Àní kí Tinubu kéde state of emergency lórí àìsí ètò ààbò tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Zamfara. Àwọn ẹgbẹ́ ilẹ̀ Àríwá náà pariwo ọ̀rọ̀ náà síta. Àwọn ọmọ ilẹ̀ Àríwá tó jẹ́ ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Àríwá ọ̀hún, Northern Citizen Alliance for Justice, àwọn nọ́mbà ti fi ohùn léde láti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè pa kìtìmọ́lẹ̀ kó wá ojútùú sí ìṣòro àìsí ètò ààbò tí ń bẹ ní ìpínlẹ̀ Zamfara náà. Nígbà tí wọ́n sì máa sọ̀rọ̀ náà di mímọ̀ pé ọ̀nà kan gbòógì tí ètò ààbò náà fi gbójú gbóyà gbónú ní ìpínlẹ̀ Zamfara, ó náà ní kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kéde ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí state of emergency. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ ọ̀hún, Malamu Kabiru Sani Bako, èyí tó ṣe ní ìpínlẹ̀ Kaduna lẹ́nìí tí ń ṣe ọjọ́ 11 inú oṣù kẹrin ọdún tá a wà yìí, nígbà tí ń ṣe àlàyé ọ̀rọ̀ pé kò sí àǹfààní àbí oore ọ̀fẹ́ kankan tí àwọn olóṣèlú tó wà ní ìpínlẹ̀ Zamfara tó ń ṣe fún àwọn olùgbé ìpínlẹ̀ náà. Ojú àwọn olóṣèlú ọ̀hún bẹ̀rẹ̀ látòrí gómìnà lórí ibi tó parí sí. Ó sọ dímọ̀ wípé gbogbo àwọn ènìyàn náà lárí jẹ nídìí ìbàjẹ́ tó jẹ́ wípé ní táwọn náà rí jẹ níbi ìkọlù àti ìgbésùnmọ̀mí tí ń wáyé ní gbogbo ìgbà ní ìpínlẹ̀ Zamfara kò jẹ́ kí wọ́n lè gbégbésẹ̀ láti pinwọ́ àìsétò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ní tí wọ́n torí ẹ̀ dìbò fún wọn sí ọ̀tọ̀ ní tí wọ́n ń ṣe, wọ́n sì ti dalẹ̀ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n ṣe bẹ́ẹ̀ dìbò fún wọn. Ó ní àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara náà wọn ò mọ̀ tẹ́rú tó lè dá lọ sínú oko wọn mọ́, àfi kán máa sanwó fáwọn báńdíìtì àti agbésùmọ̀mí. Ó ní kódà bọ́n tó bá fẹ́ ṣe ìrìn àjò, wọ́n ó tún tẹ̀wó sáwọn báńdíìtì àtàwọn agbésùmọ̀mí ni. Ó ní kí wọ́n náà bá ká ní ìpínlẹ̀ Zamfara tí wọn ò lè kéde kí state of emergency kó gbéra sọ káwọn ológun kan tukọ̀ ibẹ̀ kí wọ́n lè rí ojútùú sí àìsí ètò ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Ó dárúkọ àwọn ìlú tí ìkọlù lemọ́lemọ́ tó ti ń ṣe bẹ́ẹ̀ sọ́sẹ́ ní gbogbo ìgbà, níbi tó ti dárúkọ agbègbè tó pè ní Zurmi, Shinkafi, Anka àti Bukuyomu ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní Ìpínlẹ̀ náà láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ olóṣèlú tó ń tukọ̀ rẹ̀. Wọn ò fi àyè sílẹ̀ láti jẹ́ kí ètò ààbò kó múlẹ̀ ní ìpínlẹ̀ náà, lórí pé wọ́n tó fi àyè gba káwọn èèyàn máa wakùsà lọ́nà àìtọ́, èyí tó náà sì mú ìkọlù gbogbogbà wá ní ìpínlẹ̀ Zamfara. Malamu Kabiru ó tún tẹ̀síwájú pé lára àwọn asòfin 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n sọ̀rọ̀ lórí bí ètò ààbò yóò tún ṣe gbópọn sí ní ìpínlẹ̀ ọ̀hún, oníṣẹ́ mọ́tàyín wọ́n ti fọwọ́ sí júwèlé fún àwọn mẹ́wẹ̀ẹ̀wá ọ̀hún tí wọ́n ti dá wọn dúró gẹ́gẹ́ bí asòfin ní ìpínlẹ̀ náà. Ó ní kí wọ́n ló kù táwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún tó fẹ́ rí ní àǹfààní lásìkò táwọn olóṣèlú tí wọ́n ń lo agbára tiwọn yìí, bí kì í ṣe pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kéde state of emergency láti lè jẹ́ kí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn kó wà láàyè ààyè àti àlàáfíà ní ìpínlẹ̀ Zamfara náà. Ó dáa, ní ìpínlẹ̀ Rivers báyìí, ẹnu mi àgò àbámọ̀ ni yóò gbẹ̀yìn ìgbésẹ̀ tí alákòóso Ibas tó ń gbé bí ẹ kò bá tètè pinwọ́ àwọn ìgbésẹ̀ rẹ̀ o, Bọ̀dé George ló kìlọ̀ náà. Ẹni tó jẹ́ igbákejì fún alága ẹgbẹ́ òṣèlú PDP jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, olóyè Bọ̀dé George olómà ti fi ohùn léde síta lásìkò tí ó ní ìtàkùrọ̀sọ àti ojú ìwòye tiẹ̀ náà lórí ìgbésẹ̀ tí ẹni tó jẹ́ alákòóso tààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn tí ó mọ̀ tukọ̀ ìpínlẹ̀ Rivers lẹ́yìn tó fọwọ́ sí júwèlé fún Siminalayi Fubara, igbákejì rẹ̀ àtàwọn ọmọlé ìgbìmọ̀ asòfin lápapọ̀, níbi tó ti sọdúnmọ̀ wípé kí Ibas níbi tó ti sọdúnmọ̀ wípé Ibas kó máa ṣe bẹ́ẹ̀ tukọ̀ ìpínlẹ̀ Rivers. Ẹni tó jẹ́ vice admiral náà, tẹ́ ẹ̀ bá sì wá gbàgbé ìgbésẹ̀ tí vice admiral náà ti gbé, ó ní ó ti ń kọ́ àwọn ènìyàn lóminú, pàápàá jùlọ àwọn amòfin, lórí tí wọ́n sọ ọdún mọ̀ wípé ó ti ń tayọ ààlà tó wà nínú ìwé òfin tọdún 1999 ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Ibas ó tún gbé tuntun dé, níṣẹ́ ló mà tó sọ ọdún mọ̀ wípé òun náà ti yan àwọn alákòóso tí wọ́n máa jẹ́ bí alága ní ìjọba ìbílẹ̀ 23 tí ń bẹ ní ìpínlẹ̀ Rivers, ètò ti mú ìkùnsínú àti awuyewuye tó ti mú jáde báyìí. Orí ẹ̀ náà ló mú kí Bọ̀dé George kó náà wá sọ̀rọ̀ tó sọ dímọ̀ wípé ìgbésẹ̀ tí arákùnrin yìí gbé yìí, tẹ́ ẹ̀ bá tètè pinwọ́ rẹ̀, ní í ṣe lápadà kábàámọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, torí wípé ó ti fi ojú ẹrẹ̀ẹ̀rẹ̀ àtọwọ́ yẹpẹrẹ mú ìwé òfin tí orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní awù ìṣẹ́jú mélòó gan ó ní Ibas ló fẹ́ lò lórí àlééfà tí ò ju oṣù 6 lọ. Ó ní òun náà tún wá yan àwọn ènìyàn. Ìbéèrè mi sí ni pé àwọn ènìyàn tó yàn yìí, tó náà tó bá kó gbá wọlé, ibo làwọn ènìyàn náà, ibo ni wọ́n wà? Ó ní ẹ má jà fojú ejò sórí òrùlé sùn o, kẹ́ ẹ tètè gbé ìgbésẹ̀ lórí bẹ́ẹ̀ ṣe pé sí ibi tí ó ti gbọ́rọ̀, kó má bàa bá ìjọba àwa ara wa jẹ́ ní gbogbo kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló mọ, kì í sì mọ lóun nìkan mọ́ o. Tàbá wò pé ìpínlẹ̀ Rivers nìkan ní irú rẹ̀ ti ṣẹlẹ̀, ó ní wọ́n lè ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ míì tágbára kò sì ní ka mọ́. Ó sì tún rọ Ibas pé kó ṣe sùúrù, kó tẹ̀ ẹ́ jẹ́jẹ́ lásìkò tó ń lo ìjọba oṣù 6 rẹ̀. Ó ní kódà káàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu ó tún ṣe àfikún ọjọ́ rẹ̀ lórí àléfà, síbẹ̀síbẹ̀ ó pò ń bẹ̀ ni, torí pé Siminalayi Fubara ó làwọn èèyàn dìbò yàn gẹ́gẹ́ bí ìjọba àwarawa. Ó ní àwọn tó sì ń tẹ̀lé ọ lẹ́yìn lónìí tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe gọ́ọ̀zọ́ ọ̀hún, ó ní tó bá yá gbogbo wọn padà lẹ́yìn rẹ̀ nígbà tó bá sí lórí àléfà mọ́. Nílùú Ìbàdàn ni mo mú orílẹ̀ báyìí. Kẹlẹ́dùmarè kó sá máa sọni ní gbogbo ìgbà àti gbogbo àsìkò lórí ìjàmbá iná tí ń ṣọṣẹ́ káàkiri orílẹ̀-èdè yìí. Kò dín ní ilé ìtajà 12 tó tún ṣe bẹ́ẹ̀ jóná gbúgbú látàrí ìjàmbá iná tó wáyé nínú ọjà ọ̀hún nílùú Ìbàdàn. Ní ìlú Ìbàdàn, ilé ìtajà tí ó wà ní Block A number 6 Mayegun Cement Store Market ní agbègbè Arárọ̀mí, ìtòsí Agodi Géètì tìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ìjàmbá iná náà ó ní ó tún ti wáyé, gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ panápaná ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Yẹmí Akínyínká, èyí tó ṣe. Ó sọ nímọ̀ wípé àwọn gba ìpè náà ní nǹkan bí dédé aago 11 kọjá ìṣẹ́jú 2 òru ọjọ́ Ọjọ́bọ̀ tí ń ṣe ọjọ́ kẹsàn-án inú tí ń ṣe Ọjọ́bọ̀ tí ń ṣe ọjọ́ kẹsàn-án inú oṣù tí a wà yìí. Nígbà tó sì sọdúnmọ̀ wípé lẹ́yìn tí àwọn gba ìpè náà tán, níṣe ni àwọn pa kìtìmọ́lẹ̀ lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ń ṣẹlẹ̀. Nígbà tí wọn yóò débẹ̀, wọ́n ní ilé ìtajà 12 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló ti sọ iná dorin tó sì ti ń kọ́ lọ ní yeyeye. Ó ní báwọn ṣe pa kìtìmọ́lẹ̀ ló jẹ́ kí ìjàmbá náà tún dínkù tí ò ju ilé ìtajà 12 ọ̀hún lọ. Nígbà tó ní ogunlọ́gọ̀ àwọn dúkìá olówó iyebíye ó ní ó bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà lọ.
Ṣùgbọ́n o kò sí ẹ̀mí ẹnikẹ́ni tó ṣe bẹ́ẹ̀ bọ́ nínú ìjàmbá iná tó sọ sẹ́nà ní ìlú Ìbàdàn. Nítorí ó ṣokùnfà ìjàmbá iná ọ̀hún, wọ́n ní ti wáyà iná mọ̀nàmọ́ná èyí tí wọ́n ní ó dàbẹ̀ ẹni wípé ó kan ara wọn tó sì sọ iná dorin látàrí àwọn nǹkan tí ó máa ń gba iná lálejò tó ń tà nínú ilé ìtajà ọ̀hún tó mú kí ìjàmbá iná náà kó búrẹ́kẹ́ sí i. Wàyí o, wọ́n ní àwọn tí ń gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe máa pinwọ́ irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí kò fi ní wáyé mọ́ ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́. Látàrí ìfẹ́ ìlú ẹni, fìjìláńtẹ́ kan ló pàdánù ẹ̀mí rẹ̀ ní ìpínlẹ̀ Katsina lásìkò tán lé àwọn báńdíìtì lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Fìjìláńtẹ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mika Ahmed, ẹni 30 ọdún, òun ló ti kí ilé ayé yìí wípé ó dìgbò ṣe látàrí kó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ìfẹ́ ìlú rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn náà léde ní ọjọ́ 10 nínú oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan bíi dédé aago 2 ọ̀sán ní abúlé tó pè ní Bàkáyì ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lé àwọn oníṣẹ́ láabi báńdíìtì tí wọ́n sọ dímọ̀ wípé wọ́n lọ rèé jí màálùú kó tó tún sọsẹ́ ní agbègbè náà. Ní kété tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàjọṣepọ̀ àwọn ọlọ́pàá tó fi máwọn fìjìláńtẹ́ tán gbọ́ ìròyìn náà, ó ní wọ́n pa kìtìmọ́lẹ̀ tó sì dọdẹ àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí báńdíìtì ọ̀hún. Wọn ni wọ́n lé wọn láti agbègbè tá a pè ní Bàkáyì yìí títí wọ́n fi dé abúlé tó pè ní Yandorowa ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ara wọn. Ọta ìbọn òun ló ṣe bẹ́ẹ̀ bá fìjìláńtẹ́ Mika Ahmed ní gẹ̀ǹgẹ̀ àyà tó sì ṣe bẹ́ẹ̀ jalẹ̀. Nígbà tí ó ṣe bẹ́ẹ̀ ṣubú lulẹ̀ báyìí, wọ́n gbìyànjú wọ́n gbé lọ sí ilé ìwòsàn àpapọ̀ kan ètò pè ní Kankara ní ìpínlẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n nígbà tí wọ́n yóò fi débẹ̀, níṣe ni eléru tún sígi táṣọ kò bọ́mọyẹ mọ́, ọmọyẹ rẹ̀ ti ṣe bẹ́ẹ̀ ó ti rìn ìhòòhò ọjà, ó sì ti kílẹ̀ ayé yìí wípé ó dìgbò ṣe látàrí ìfẹ́ ìlú rẹ̀ tó ní láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà ní ìlú náà. Nítorí ọ̀rọ̀ obìnrin tí ọlọ́pàá yìí tó ń ṣe bẹ́ẹ̀ tó ń fẹ́, níṣẹ́ ló gún baálé ilé kan lọ́bẹ níkùn àti ní àtẹ́lẹwọ́ rẹ̀, ó sì tún yan fandafanda pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì. Òun lélẹ́yìí ti wáyé gẹ́gẹ́ bí fídíò tó ti ń jà rìnrìn lórí ayélujára yìí tá ṣe àfihàn rẹ̀ fún wa, tí ń ṣe àfihàn ọmọ ẹni tí ọ̀rọ̀ náà kàn, èyí tó ń sọ di mímọ̀ ní inú móhùnmáwòrán ọ̀hún pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní Ìṣẹ́ Èkìtì, níbi tí ọmọbìnrin náà tó ti ń ṣe àlàyé wípé ọlọ́pàá tí wọ́n fi orúkọ rẹ̀ léde àti ọmọ bàbá òun tó jẹ́ ọkùnrin òun ni wọ́n jọ ní èdè àìyedè. Kí ni ó sì fa wàhálà ọ̀hún? Ó ní wípé ọmọ bàbá rẹ̀ tó ń jẹ́ ọkùnrin òun ni ó ní èdè àìyedè pẹ̀lú girlfriend ọlọ́pàá ní ilé ìwé, tó sì kóra wọn lẹ́yìn láti sọ pé wọ́n fẹ́ fi páńpẹ́ òfin mú ọmọdékùnrin náà, ṣùgbọ́n wọn ò bá ọmọkùnrin ọ̀hún nílé, bàbá rẹ̀ òun ni wọ́n bá ń lé. Ní kété tí wọ́n jọ ń sọ̀rọ̀ ọ̀hún, níṣẹ́ náà sọ dímọ̀ wípé ọlọ́pàá náà ó mú ọ̀bẹ jáde tó sì gún bàbá rẹ̀ níkùn àti ní àtẹ́lẹwọ́. Ọlọ́pàá tún yan fanda pé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ níṣẹ́, òun ti ṣe òun ti ṣe náà nù, ló wá mú kí ọmọbìnrin náà kó fi gbé ta tó sì lọ sí iléeṣẹ́ àwọn ọlọ́pàá náà níbi tí ó ti lọ ké gbàjarè ọ̀rọ̀ ọ̀hún pé ṣé ọlọ́pàá sì lélẹ́yìí àbí ẹlẹ́gbẹ́ òkùnkùn. Nígbà tí ó ń ṣe àfihàn fídíò ọ̀hún, níṣe ni ó ti já káàkiri orí ayélujára, ètò ti dé ti ìgbọ́ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, Sunday Abutu, ó sì ti sọdún wípé kọmíṣánná ọlọ́pàá ó ti yan àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà, àti pásìkò tá a fi kó ìròyìn jọ, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin gbé ọlọ́pàá tó ṣe bẹ́ẹ̀ gúnyàn ní ọ̀bẹ ọ̀hún tó sì ti wà ní àtìmọ́lé. Ìwádìí sì ń tẹ̀síwájú lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Fídíò rẹ̀ á ṣe àfihàn rẹ̀ fún yín lẹ́yìn tá a bá parí àwọn ìròyìn yìí. Ó dé díẹ̀ po báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, àfi kí Elédùmarè kó ṣàṣàánú fún wa ni o. Àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Zamfara tó ti ń kó àwọn ènìyàn lẹ́rú lọ sí oko láti lọ́ọ́ rí máa fi wọ́n ṣiṣẹ́ oko ní ìpínlẹ̀ Zamfara. Olórí àwọn báńdíìtì tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kachala Jíjì Dan Auta ó ní ó mà tó ti gbàna ọ̀tọ̀ mí ìyọ́ báyìí o, pẹ̀lú bí wọ́n ṣe sọdúnmọ̀ wípé àwọn ènìyàn tán sangun sangun ní ìlú tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yantakari Ya Sàbájà àti Bíríndókì, ó ní ó ṣe bẹ́ẹ̀ lọ sí àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí tó sì lọ rèé ń kó àwọn ènìyàn ní agbègbè náà tán sangun dáadáa tó sì ń fi wọ́n ṣe iṣẹ́ oko ní inú oko rẹ̀, èyí tí wọ́n sọ dímọ̀ wípé ó wà ní ìjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ Zamfara náà.
Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ ẹni tí ó ní sí ìṣẹ̀lẹ̀, láti ọ̀dọ̀ ẹni tó ní sí ìwà ìgbésùmọ̀mí àti tàwọn báńdíìtì ní ilẹ̀ Àríwá, Bakassi, ètò fi sójú òpó ayélujára X rẹ̀, ibẹ̀ ló ti kọ síbẹ̀ wípé ìròyìn náà dé ti ìgbọ́ àwọn tí a sì sọdún pé olórí àwọn agbésùmọ̀mí ọ̀hún, Kàchálà Jíjì Dan Auta, ó sì tún ṣe ìdúnkokò pé tá bá kọ̀ tí wọn ò bá padà sí ẹnu iṣẹ́ lọ́jọ́ ajé Monday tí ń bọ̀ ní níṣẹ́ ni òun wà kógun ja ìlú wọn. Ó ní ó ti ń ṣe léyìí, ó ti ń tó bí ọ̀sẹ̀ mélòó kan bọ̀ báyìí o, táwọn olùgbé agbègbè náà tó sì ti ń figbe ta sí ìjọba wọn pé kó tètè gbà wọ́n kalẹ̀, torí pé ìmúnisìn àti kónilẹ́rù míì òun ni olórí àwọn agbésùmọ̀mí da olórí àwọn agbésùmọ̀mí Fúlàní, òun lórí àwọn agbésùmọ̀mí báńdíìtì náà òun ni ó ń ṣe báyìí. SARS ti múròyìn náà wá nípa ìpínlẹ̀ Zamfara táwọn ẹgbẹ́ Àríwá náà tí wọ́n ti fi ohùn léde pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó kéde state of emergency ní ìpínlẹ̀ náà. Kì í dùn kó pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge mọ́dé mọ́gẹ́fìlì òní kọjá ìpè ìpéjú. Ìròyìn mi kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Akí oníyan wípé ẹṣẹ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ń tẹ́ bá mi jẹ́, ẹ kú àìbínú títí dìgbà tó padà máa fún wa níròyìn míì. Ó ṣe àfihàn fídíò tọmọbìnrin àtọlọ́pàá tó ṣe bẹ́ẹ̀ tó gún bàbá rẹ̀ ní ọ̀bẹ látẹ̀lẹ́wọ́ àtìkùn tá a máa fi ṣe ìdágbére. Ẹ máa gbádùn rẹ̀, á tún padà máa múròyìn míì wá láìpẹ́ yìí.
This is really unfair. This is really unfair. Nigeria is failing us for real. Nigeria is failing us. You people should do something about this. That commissioner of police, oh, Mr.